Still on justice for Mohbad, my people, secret no dey tire to come out o. Iyabo Ojo, chai, what is this? What am I even hearing? This one dey very difficult for me to believe say Iyabo Ojo go dey stand against justice for Mohbad wey she too she get children. Is this one not, I no even know wetin I wan even call am sef. My people, my ear don full. I can't fit just to believe this. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rakis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una make una dey help us dey subscribe, hit on notification bell so I dey go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
On the 29th of September.
September. Thank you very much. Ó yẹ kó pàtẹ fún ẹ, Ọlọ́run.
On the 29th of September 2023, that was the first day of inquest. Inquest yẹn, òun ló jẹ́ kí gbogbo wa depart.
Òun ló jẹ́ kí gbogbo wa divide.
Yes, tóníkálukú fi lọ sí kinní. And kí Kàrímọ́ tó dé wá sọ́dọ̀ Tèmi, kí Kàrímọ́ tó wá sọ́dọ̀ Tèmi, Ìyábọ̀ Òjó ti kọ́kọ́ wá.
Ó ti wá.
Kí Kàrímọ́ kó tó wá sí ọ̀dọ̀ Tèmi, King White ó ti threaten mi pẹ̀lú gbogbo everything. Tí ta ti ń bára wa jàjà gidi tí ò kì í ṣe ìjà kékeré.
Àwọn àbàtì Pọ́lísì àti ń já wọn jà láti October lèmi ti ń bá wọn jà bọ̀.
So olóyè burúkú Làgàtà wa ń sọ ní pé January ni olúkálukú wa ń switch side. Ṣé ògùn fẹ́ pa Làgàtà ni?
Àbí?
Ah, ah.
Àbí?
On the 29th of September was the first day of the coroner inquest. Coroner inquest yẹn, òun ló pín wa.
Kébé òun ló fi sọ pé happy touch gbogbo wọn fi kúrò ní platform ẹ.
Yes, now.
Wọ́n fi lọ di Tẹ́mí platform.
Mo ń bọ̀, wait o, ó yá, okay o. Mo ní evidence kan tí màá show yín sí. Mo ń bọ̀.
Share dẹ share share o.
No, please put me in big screen. My friend Apapa, please, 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 I beg. Thank you so much. Because àwọn 600 people wà lórí live yẹn, bọ̀bọ̀ yìí dẹ̀ mú gbogbo yín ṣeré, gbogbo yín dẹ̀ ṣe bí ọ̀dà, bókun fẹ́ pàyà láyà gbogbo yín ni.
God bless you, the music.
Ogun máa pa wọ́n ni.
God bless you.
Ṣé ń sinwin ni? Ṣé táwọn people ṣe mad ni?
Ayé kò ní yẹ ẹ bàbá mi. God bless you, the music. God bless you.
Ah, ah.
Fún wọn ní pressure, bàbá mi.
Ga àwọn people yìí lásán, ga ọ. Ọmọ, things dey happen for this life o.
Gidi gan tí nǹkan ṣẹlẹ̀ gan. Wọ́n mọ̀ bó ṣe ń divert attention pé ẹ̀yin atalẹ́lẹ́ fẹ́ máa divert attention sí.
Imagine pẹ̀lú gbogbo bí Làgàtà ṣe lérí lérí, gbogbo bí tó yẹ kí n lọ lé ni mo cancel ẹ̀yìn ṣá. Ah, Làgàtà kò ní yẹ mí ní fiẹ́lẹ̀ lọ́rùn. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe lénìí ṣe ni mi ì ṣe nǹkan kan. Mo ò ṣe nada. Ó wá gbé nǹkan kékeré yìí, nǹkan kékeré yìí, ó wá ń repeat ẹ̀, ó wá ń repeat ẹ̀, ó tún wá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa analyse ohun Àdùkẹ́. Ìwọ sọ pé o ní full record, ó wá analyse ohun Àdùkẹ́ for what?
Kí ló dé tí kí ló dé tí ò ṣe gbé wá wá tá ti wà? Tí Làgàtà bá bùkún fẹ́ ṣe kíní dáadáa, kí ló dé tí kò ṣe gbé àwa ta bẹ̀rẹ̀ justice, àwa ta bẹ̀rẹ̀ justice ló yẹ ká wà ní panel yẹn?
Ó mọ̀ pé yín lẹ́yìn lè recording lọ́wọ́. Àìwọ́n ń ṣe live now.
Please, Apapa, my brother, please, mo lè fẹ́ jẹ́ kẹ́ wo nǹkan o. Please.
Apapa, are you here? Apapa, are you here? The music wants to show us something. Are you here?
You are free. You can show us because
Do you know what the music is trying to say? Let me explain it to you. The music is trying, what's his name? Oh, let him show us. Let him show us before I explain.
So kí ni TikTok mi, kí ni TikTok mi lélẹ́yìí. So nígbà tá a ṣe bẹ̀rẹ̀ justice ní gbogbo ilé. So this is King White called. Tí King White call mi ní on the 14th of November 2023.
King White pè mí tó ń threaten mi pẹ̀lú oògùn pẹ̀lú gbogbo ẹ̀ sí o sí o àpapá o, because Lagata ó ń purọ́ fáwọn èèyàn. Ó ní pé January ní gbogbo wa divide, which is a big lie. Ká ní pé January ní gbogbo wa divide, báwo ló ṣe possible kí King White máa threaten mi ní November 14, 2023? Okay, that's number one o. So please, please just listen to this.
Today, a sinister storm brews beneath the surface of what we know as the internet. The gravity of this situation is nothing short of alarming. This is a story of online harassment and defamation, a tale that began with a simple request for decency.
In the shadow.
In the world today, a sinister storm brews beneath the surface of what we know as the
Tèmi ò ti bẹ̀rẹ̀ live báyìí o.
Tèmi ò ti bẹ̀rẹ̀ live, mo mọ̀.
Kí ni host?
King White.
Yeah.
Began with a simple request for decency. The main characters in this tale are individuals known as King White, Temi, Konibaje,
Ọ̀túnba nìyẹn.
The protagonist, a man named Adegoke Michael, simply asked these individuals to refrain from using inappropriate language towards Baba Mohbad.
Kẹtìrì 23/11/14 ní ṣé ẹ̀ ń rí o.
The situation, dragging Adegoke's business into the fray, using their platform to hurl insults and threats. The situation took a darker turn when they started researching and publicizing Adegoke's business address with explicit threats to bring him down. The severity of this situation is not to be underestimated, as it poses a significant risk to Adegoke's personal well-being and professional life. Their attacks are relentless, filled with baseless accusations, even going as far as claiming to have proof of Adegoke's association with malpractices.
Nígbà tó ń threaten ẹ̀ lélẹ́yìí o.
Yes, nígbà
Ó lè time tí music tí the music play time yẹn ó le nígbà yẹn, it was very hard.
lọ See, this is King White. Time gbà yẹn gan, time gbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, time yìí dẹ̀kẹ̀rẹ̀. Lagata go face àwọn anti justice o. Èmi ni first person tó kọ́ face àwọn people yìí. I am the first person to face all these people.
Ìwọ ló kọ́kọ́ gbé picture Tèmi jáde na picture mummy àti daddy ẹ̀.
Yes. See, look at the date o. Tí Lagata wá ń parọ́ ní pé ẹ January ni ẹ ṣe depart and ní gbogbo gbà yìí gan sef gan, King White ló ṣì ń ṣe live o. Tèmi ò tí start live o. Tèmi never start live o. See host King White ni.
Story of online harassment and defamation, a tale that began with a simple request for decency. The main characters in this tale are individuals known as King White, Temi, Konibaje, Adelaide, and Otunba. The protagonist, a man named Adegoke Michael, simply asked these individuals to refrain from using inappropriate language towards Baba Mohbad. Instead of meeting this request with understanding, they chose
Yes, because máa gbọ́ gbogbo time gbà yẹn, mo sọ fún King White pé King White,
That one in background is to the third person.
ọkùnrin ní ọkùnrin bàbá Mohbad náà ní pé ṣé torí pé o fẹ́ fẹ́ Tèmi ni o ṣe aláwù àwọn Tèmi kọ́ máa bú bàbá Mohbad.
5 seconds kó débi.
Okay, let me see.
Ìtẹ̀.
Let me see. One second, one second. Now,
In the world today,
In the shadows of our digital age, the specter of online harassment looms large, casting a chilling pall over the lives of countless individuals. This is a tale that is all too familiar, yet remains shrouded in silence. I am here to break that silence. I am here to tell you a story of courage in the face of relentless adversity. The story of an individual who has been subjected to a relentless campaign of threats, defamation, and harassment. Once upon a time in the bustling world of the internet, a simple act of kindness sparked a series of events that spiraled out of control. Our protagonist, a respectable entrepreneur, made a polite request, a simple plea for a group of individuals known as King White, Temi, Konibaje, Adelaide, and Otunba to refrain from using inappropriate language towards Baba Mohbad. However, instead of respecting this heartfelt plea, these individuals escalated the situation. They brought our protagonist's business page onto their platform and launched a barrage of insults and threats.
The situation quickly spiraled from bad to worse. Alarmingly, these individuals took their actions to a terrifying extreme. They researched and publicized our protagonist's business address.
So Lagata, please, oh, well, it's problem, sir.
Yeah, go on. Yeah, go on, go on.
Apapa.
Ìjọba mi ṣàlàyé fún pápá.
Ẹ tí mo fẹ́ ṣàlàyé apapa.
Oh God.
Apapa àwọn tí wọ́n ti pè ẹ́ ni.
Ó yá, ó yá lọ.
Now I don't come, I don't come. I agree to now. God.
Do you understand what the music played right now?
I understand what the music play,
What did it, what did this what did it what do you understand?
But listen first, listen first. That one is not my bone of content. This na not be that one even trauma me. Now as I dey now, I've already been trauma already.
That's why I told you.
Me even hearing this thing, me I want ask you one question first. Do you really love Baba Mohbad?
Ìbọn gbà lọ́wọ́ ẹ̀.
What that's not the point. That's not it's not my love that killed Mohbad. That's not why I'm here. That you shouldn't even be asking me this question.
No, I want to because I see Wait, I see the power. Wait, I see the strength you use to fight people that is asking Baba, they calling Baba, insulting Baba. I see the love, the way you show for Baba Mohbad.
All right.
I see it.
What's the point? What's the point now?
And I'm seeing the same strength. If Mohbad were to be alive today, Mohbad will fight that same fight. You understand? Me, I want to ask you that question now. Do you love Baba Mohbad?
It's obvious the way I'm fighting.
Yeah, right. What if you see anybody coming close to Baba, hurting Baba, will you accept? You go allow me to do to her?
Who is hurting Baba?
So you don't see anything. Let's forget about Lagata now. See Lagata get beef with the family.
Wait, wait,
Don't do this.
Yeah.
Apapa, make me and you have that, make we discuss am together. You can discuss am together.
Wait now, you na my brother. Music, music. Wait, you dey
Yeah, hold on, hold on.
Talk to the music. I'm not talking to you.
Hold on, my bro.
Talk to the music. Talk to the music.
My bro.
Can speak to himself now, Baba. Baba, wait,
No, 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 no. Spicy can't answer that question very well.
Ah, you me never see you never
Make me and you relate so you go understand very well.
Tó bá lò gbọ́n sí máa fọ́ etí ẹ̀.
see you fight the way Spicy Gist dey fight o. I never see you fight the way Spicy Gist dey fight.
Tó bá lò gbọ́n sí máa fọ́ etí ẹ̀.
Àwọn egbè mo máa jẹ gbàdú
Me,
That mean, me, I never see you
tó pọ̀, mo máa jẹ
you
fight.
Mo ti gbọ́ nísìnyí, gbọ́ má parọ́, ó ti gbọ́.
never see me fight the way Spicy Gist dey fight for Baba.
Mi ò gbọ́ fọrí pẹ̀lú mi ò gbọ́, mo máa padà lọ.
Yes, I never.
Ah, ah, no, you don't.
I never see you
Apapa, So ìtẹ́mi tiẹ̀ fẹ́ sọ ni wípé
Apapa, you let the forget this thing. Oya discuss
Okay, okay,
ìtí mo fẹ́ náà ká tó padà sí báwo ìtí mo tiẹ̀ fẹ́ sọ ni
now. Don't go too far. You are going too far, jare.
The music now.
wípé ṣàǹkẹ́ Làgàtà sọ wípé nínú rẹ́kọ́dì yẹn pé a máa gbọ́ bọ́ ṣe ń nà bàbá.
Baba, make me ask you now. Now. You love Baba.
You know that, you know he said it.
You love Baba well well.
Me, I don't, I did not hear that.
Yeah.
I know about that.
Now, now for Baba life now, when you dey fight for Baba, right?
You don't know. But we from our other side, àwa gbọ́ pé èmi tẹ́mi
Yes.
You are taking the space of Mohbad, right?
tẹ́mi wá expect tẹ́mi máa gbọ́ ni kí máa gbọ́ kúrẹ́ kó máa nà bàbá.
Yeah.
Fight Mohbad suppose fight for Baba
Ó ti pa mí o.
Oh yeah, oh yeah, wait, oh yeah, wait, okay, wait.
for if he dey alive. Now you dey fight for am.
Let me ask you one fair question.
Yes. Yeah.
Now,
Okay, jẹ́ ká gbà pé kò sí irú question, kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ike ó ti pa mí or whatever.
somebody threatened to beat Baba Mohbad for president of pikin.
But then, if do you think it's right at all for Guresi to fọwọ́ kan bàbá?
One, somebody even alleged slap Baba Mohbad.
Do you think it's right at all?
Two, you not find any fault from Guresi.
Èmi ò you know why I will not answer that question nítorí pé kò sí níbo ni Gùrẹ́sì ti fọwọ́ kan bàbá.
And even the way they talk to even if you never beat am, but you go see the threat of bully for the way
Mo kò gbàgbé bó ṣẹlẹ̀, mo kàn bí question ló ti ṣó fífún right at all at all kí Guresi fọwọ́ kan bàbá.
Why tí Gùrẹ́sì gan ṣe máa fọwọ́ kan bàbá?
Guresi dey treat Baba Mohbad.
My brother,
Okay, now,
So what kind of question is that?
thank you. Okay, please, please.
okay, now stop.
Make I talk now.
Somebody is talking.
Yeah.
Ẹnìkan sọ̀rọ̀.
Apapa.
Ẹ jẹ́ kí mi ṣì fìn síbẹ̀ yẹn ṣe rí nǹkan tẹ́mi gbọ́
Thank you.
Good point.
ni lóòótọ́ mo gbọ́ tí onítọ̀hún sọ pé ó dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn tó bá jẹ́ pé wọ́n fọ́ wọn létí ni bàbá máa sọ pé ṣé nítorí ẹ̀ ló ṣe fọ́ mi létí.
See, everybody knows me very well that I am a very hardcore supporter of Baba Mohbad. And I've lost so many people just because of that man.
That means pé kò ń ṣe tí lọ́ ti fọ́ wọn because téèyàn bá fọ́yàn létí èèyàn máa sọ wá ní ṣé nítorí ẹ̀ ló ṣe fọ́ etí mi.
Okay, why I will why I will never condemn
So èmi ò mọ̀.
Mr. Guresi now
Ẹ jẹ́ máa padà wá ṣẹgbọ́n.
was because eh?
I'll be right back. I'll be right back.
Yeah.
And one other guy with I know what her name, what the auntie Timmy. You remember that recording when it came up? You know Timmy used Daddy Mohbad used to go on Timmy platform.
Daddy Mohbad going to Temi platform.
Yes, he used to go to Timmy platform from the beginning.
How?
Then all the things that start, yeah. Then from the beginning, we
No, that then he was very vulnerable. He didn't know then.
That's what I'm saying.
He didn't know anything.
That's what I'm saying. So Lagata said, because somebody else is confirmed that Lagata said that he called Daddy Mohbad on Timmy platform. So he tried to call Daddy Mohbad, but Daddy Mohbad was not picking up. So he got in touch with Gracie for Gracie to go to the house to tell Daddy Mohbad why he on Timmy platform. He should have not been. He should have not said been on Timmy platform. The recording was out today and it was true because somebody else confirmed it. It's true that Daddy Mohbad on Timmy platform that time he was vulnerable because I remember everyone Daddy Mohbad talked to everybody. So that one part, I'm not blaming him for that one. But how they recording came about? What were they recording? That's the part we should ask Goresi. What they recording came about? What your voice in the recording before Daddy Mohbad say, "Oh, you want to hit me again?"
The Baba say you want to hit me again.
Madam Noble, Madam Noble, good evening.
The report recording.
Where is Zella?
Welcome.
Good evening. Can you replay the voice now, please? Because that voice note was manipulated.
Yeah, because me, I want to know.
According to what I understand, Madam Noble, what I understand about that voice note, you know that Lagata told Gracie to go and stop Baba to leave that.
I want to know the Baba. Oh Jesus.
So why she was like, why did Baba go to that platform? Blah blah. And Baba Gracie get there, and Baba was like, oh, ṣé wá fẹ́ ṣé máa nà mí ni? So it was that they manipulated. They cut and joined that voice. You need to listen to it. You understand what I'm saying if you listen to it.
Okay, Baba said like
Ẹ̀gbọ́n VDM,
It was Lagata that
kúrò ńbẹ̀,
no, check it was
manipulated
like when
clear.
that voice note.
somebody hold on.
It was Lagata. That guy is just crazy. I've been
Okay,
No, that place was even clear.
angry.
Baba said, "Ṣé o fẹ́ nà mí ni?"
You need to listen to that voice note.
That means, do you want to beat me?
Baba just said, "Ṣé ẹ fẹ́ nà mí ni?" You need to listen to
Yes.
okay, hold on,
it to get what
Daddy
hold on.
we are saying.
Mohbad said it.
No,
Where is it? Okay, Zella now come up. Zella. Zella now come up.
okay.
Zella came up.
Hold on, hold on.
Zella. Daddy Mohbad, don't say, Goresi, you want to hit me again?
Faith.
Faith.
Then he said, I will hit you next time.
Sister Faye, you need to relax. Calm down.
He didn't
It was
This is,
Faith, you don't
say
I don't listen to
understand
Lagata that is
that. This
that
causing these
is the thing
language.
issues.
that make it no will not get
I don't think there's
You need to
justice.
anybody that
listen properly.
You don't feel like saying the truth.
can play that voice.
You don't want to listen to the truth. That is your problem. This is the truth.
Anybody that can play that whatever for us.
Uh-uh.
Can anybody play the thing? Let's
Play it.
No,
hear.
Play it.
nobody has it.
Can anybody play it?
What I had, hold on, what I
I want to hear.
Play it. Let them play it.
had was ṣé o fẹ́ nà mí ni?
You won't understand until they play it.
Kò sọ pé ṣé o tún fẹ́ nà mí, kò sí tún fẹ́ nà mí bẹ́ẹ̀. Ṣé
That one I want to know.
Ó ní ṣe máa nà mí ni tí bá lọ bẹ́ẹ̀ like tí bá lọ bẹ́ẹ̀ ńkọ́ ṣe fẹ́ nà mí ni.
o fẹ́ nà mí? Kí ni yẹn pronounce o? Ṣé ẹ fẹ́ nà mí ni?
That is very ṣe rí Yorùbá
Okay,
But when he
Yorùbá wa kò ní understand.
hold on.
said I'm going to hit you in front of your child or whatever children, I don't get it.
Oh yeah, that guy is just evil.
So that is why no, Egbon, VDM, you shouldn't say that was just evil because you have to listen to that voice, whatever again, and let us get it straight.
Very manipulative human being. Yes, play it. You should analyze it right away.
Because why did he say that? Okay, oh, I will beat you in presence of your whatever other children or child? I don't know, but I don't understand Yoruba. So that voice note is going to really give us.
See, Zella, that doesn't even mean anything. I can even say it to my friend. I will beat you in front of that.
And that one it means so at this
They are not fighting.
Play the
This is a
point of
audio.
mere word.
We should all listen now.
Hold on, hold on, hold on.
at this point of this just mix something.
Let me hold on, hold on, hold on. Please, everybody mute yourself.
My sister.
Everybody mute yourself, please. Because this voice note you people are talking about, are not listening, are not hearing the matter. Mi ò gbọ́. You know, when you call me, when you, what the name call me and say, this what going on? I say, okay, you need to, Zella had to listen to this because it's on Wednesday as courtroom matter. So, you know, I was very busy, you know. I had to I will not just there, but I will just and hearing what you people are saying. But my point now is this. The Baba say, ṣó tún fẹ́ nà mí àbí o fẹ́ nà mí?
Ẹ ṣe máa nà mí ni, kò ń ṣe pé ṣo tún fẹ́ nà mí. Like tí bá ṣe ń kọ́ ṣe máa nà mí ni.
Okay, ṣé máa nà mí ni? Hold on, hold on, hold on there.
You know?
Hold on, hold on, hold on. Okay, ṣé máa nà mí ni? When they say Baba, leave there. Ẹ kúrò ńbẹ̀. Maybe Baba is saying that, ah, ah, ẹ fi mí lẹ̀ now. When maybe I give you.
That is it.
Hold on, hold on, hold on, hold on, hold on. Me, I'm using my own initiative now. Ṣó o fẹ́ like ah, kúrò bẹ́ẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀, kí ni gbogbo ilé, ẹ kúrò bẹ́ẹ̀, ah, ah, fi mí lẹ̀ now. Ah, ah, ẹ kúrò, ẹ kúrò bẹ́ẹ̀, ah, ah, ṣó o fẹ́ nà mí ni? Ah, ah, ṣó o fẹ́ nà mí ni? Fi mí lẹ̀. Is that what happen? Me, I won't listen to it.
Buzara, no Buzara.
If there's anybody that can bring out this voice note.
No Buzara, hold on. Hold on. They were arguing about why, Baba, why did you go to Temi's platform? So Baba, should be then we all knew what happened then. Baba didn't know it was Temi's platform. So Gurezi, I think Gurezi was saying, ah, Baba, you were not supposed to be there. Maybe you know how people repeat what maybe Gurezi was saying it too much. Maybe reason Baba said, do you want to beat me? It has happened. It has happened.
But why did Gurezi
Okay.
Do you want to beat
now said that I will
Baba went there, they
me?
beat you in presence of your child or your children?
were now fighting, quarrel with Baba. That means they were quarreling with Baba, like, ah, ah, kí lẹ lọ ṣe ńbẹ̀? Kí lẹ lọ ṣe ńbẹ̀?
Royal judge, before you will judge in this matter, if you find someone that will come and play the voice note, that's what me I will do.
Baba mistakenly, I think Baba mistakenly went to Temi's platform. I think they were arguing about that thing. And Baba said, okay, I think Gurezi was saying it too much. Eh, Baba, kò yẹ kẹ́ lọ bẹ̀. Baba, and he said, ṣé ẹ fẹ́ nà mí ni? Kò sọ pé ṣé o tún fẹ́. It's a Yoruba word now.
I wouldn't say Dr.
Ṣé o fẹ́ nà mí?
Zara should judge now, eh?
That means, do you want to beat me now?
But let her listen to the voice note.
The problem, I know, if me I hear now, I will decide in my mind.
Yes. What is happening?
I did not hear it. I need to hear. That when I'm going to digest the whole thing and decide my mind. Faith, do you have the voice note? Do you have it? Ta ló ní? Who have it?
That voice note will help a lot because I want you to listen by yourself before you will give your own submission on what you think. Because everybody has their opinion. Because I don't have it. If I have it now, I would have played it. I don't have it.
So nobody having it. When, something like that, when they are playing it, say there should be a lot of people that will do school recording.
Uh-huh.
Wait, hold on, hold on, hold on.
Repeating it every time. Mo fẹ́ máa gbé sétí. Mo gbọ́dọ̀ gbọ́dọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ máa repeat ẹ̀.
Calm down, calm down, calm down. Pé má gbọ́ rí, wait, calm down, pé má gbọ́ rí.
Ẹ lè repeat ẹ̀ tó 30 times. Mo máa gbọ́ fúnra mi.
Ní sùúrù,
Ẹ má anybody má sọ̀rọ̀ o.
ní sùúrù, ní sùúrù, tó ṣe máa gbọ́ rí, tó ṣe máa gbọ́ rí.
Ah.
Listen to the Baba Mohbad one in the background. His voice was very faint.
I have to get that video from. I have to go look for it. I will get it for you. Hold on for a second. Let me go come back.
Did you hear his spicy gist?
Wọ́n lọ sí platform kan tẹ́ pé àwọn yẹn support yẹn ni. Platform yẹn wọ́n ti bú wọn lórí platform yẹn ti sọ wọ́n lórúkọ. Ẹ̀yìn náà jáde Mohbad ló lọ́bẹ̀. You people hear it now. So why not me?
Ní kí gbẹnu sọ̀rọ̀ ṣó sọ, ah, ló dé wá náà mi bẹ́ẹ̀ yẹn.
Mi ṣó wá ẹni voice ẹni tó sọ̀rọ̀ yìí ni mò ń gbọ́, ṣó wá náà mi ni mi ò tí ì gbọ́n bẹ́ẹ̀ jẹ́ kí n gbọ́ ẹ sọ títí ní kí ò sí bẹ́ẹ̀ mi ò fẹ́ gbọ́ voice ìjọ.
Before kó tó dé yẹn, ah God.
Ẹ̀hẹ́n.
Wọ́n lọ sí platform kan tẹ́ pé àwọn yẹn support yẹn ni. Platform yẹn wọ́n ti bú wọn lórí platform yẹn ti sọ wọ́n lórúkọ.
Ẹ̀yìn.
Tó bá nù gbọ́n sí i, máa fọ́ etí ẹ̀. Tó bá nù ó ti ó yá wait, ó yá wait.
Ó ti pa mí o níwájú ọmọ wọn.
Okay, now stop.
Ẹ ẹ Somebody is talking. Ẹnìkan sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí mi chip in síbẹ̀ yẹn. Ṣe rí nǹkan tẹ́mi gbọ́ yẹn? Lóòótọ́ mo gbọ́ tí onítọ̀hún sọ pé ó dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé wọ́n fọ́ wọn létí ni, bàbá máa sọ pé ṣé nítorí ẹ̀ ló ṣe fọ́ mi létí? That means pé kò ń ṣe tí lọ́ ti fọ́ wọn because
A ní mo ní láti ṣe work on this thing.
Tó ti gbọ́, ah ah, ó dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn.
Mi ò gbọ́dọ̀ exaggerate, mi ò parọ́, Ọlọ́run bá ń gbọ́. Mi ò gbọ́ nǹkan tẹ̀sán bẹ́ẹ̀ yẹn.
Okay, jẹ́ kí n ṣàlàyé fún ẹ tó
You are you repeating it every time. Mo fẹ́ máa gbé sétí. Mo gbọ́dọ̀ gbọ́dá ọ̀rọ̀ tẹ̀sán máa repeat it.
Calm down, calm down, calm down. Pé máa gbọ́ rèé, wait, calm down.
Ẹ lè repeat it tó 30 times. Mo máa gbọ́ fúnra mi.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, tó ṣe máa gbọ́ rèé, tó ṣe máa gbọ́ rèé. Listen to the Baba Mohbad wà ní background, his voice was very faint.
Justice, but
Did you hear it, Spicy Gist?
Wọ́n lọ sí platform àwọn ẹ̀ support yẹn ni. Platform yẹn lọ́ ti fún wọn lórí platform yẹn lọ́ ti sọ wọ́n lórúkọ. Ẹ̀yìn náà dárí Mohbad tó lọ́bẹ̀. You people hear it now. So wá náà mi ni.
Ní kí gbẹnu sọ̀rọ̀ ṣó sọ, ah ah, ló dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn.
Mi ṣé wá ẹni voice ẹni tó sọ̀rọ̀ yìí ni mò ń gbọ́, ṣé wá náà mi ni? Mi ò tí ì gbọ́ bẹ́ẹ̀. Jẹ́ kí n lọ gbọ́.
Before kó tó dé yẹn.
Ẹ sọ títí ní kí ò sí bẹ́ẹ̀, mi ò fẹ́ gbọ́. Voice ìjọ.
Ah, God.
Ẹ̀hẹ́n.
Wọ́n lọ sí platform kan tẹ́ báwọn yẹn àwọn yẹn support yẹn ni. Platform yẹn lọ́ ti fún wọn lórí platform yẹn lọ́ ti sọ wọ́n lórúkọ.
Ẹ̀yìn.
Tó bá ní ògbọ́n sí i, máa fọ́ etí ẹ̀. Tó bá ní ògbọ́n.
Ó ti pa mí o, níwájú ọmọ wọn.
Ó yá, wait, ó yá, wait. Okay, now stop.
Ẹ I think somebody is talking. Ẹnìkan sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí mi chip in síbẹ̀ yẹn. Ṣe rí nǹkan tẹ́mi gbọ́ yẹn?
Okay, ma.
Lóòótọ́ mo gbọ́ tí onítọ̀hún sọ pé ó dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé wọ́n fọ́ wọn létí ni, bàbá máa sọ pé ṣé nítorí ẹ̀ ló ṣe fọ́ mi létí? That means pé kò ń ṣe tí lọ́ ti fọ́ wọn because
Ọ̀rọ̀ yìí, because the people are talking, it's not making me picking something. I need a clear one that nobody is going to say anything.
Tó ti gbọ́, ah ah, ó dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn.
Mi ò gbọ́dọ̀ exaggerate, mi ò parọ́, Ọlọ́run bá ń gbọ́. Mi ò gbọ́ nǹkan tẹ̀sán bẹ́ẹ̀ yẹn.
Okay, jẹ́ kí n ṣàlàyé fún ẹ tó
You repeating it every time. Mo fẹ́ máa gbé sétí. Mo gbọ́dọ̀ gbọ́dá ọ̀rọ̀ tẹ̀sán máa repeat it.
Calm down, calm down, calm down. Pé máa gbọ́ rèé, wait, calm down.
Ẹ tó 30 times. Mo máa gbọ́ fúnra mi.
Ní sùúrù,
Ẹ má anybody má sọ̀rọ̀ o.
Ní sùúrù, ní sùúrù, tó ṣe máa gbọ́, tó ṣe máa gbọ́ rèé. The Baba Mohbad wà ní background, he faint. Ṣùgbọ́n ló dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn.
Ní kí gbẹnu sọ̀rọ̀ ṣo sọ ah ló dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn.
Mi ṣé wá ẹni voice ẹni tó sọ̀rọ̀ yìí ni mò ń gbọ́ pé wá nà mí, mi ò tí ì gbọ́ bẹ́ẹ̀ jẹ́ kí n gbọ́ ẹ sọ bí tí ní kí ò sí bẹ́ẹ̀ mi ò fẹ́ gbọ́.
Before kó tó dé yẹn.
Voice ìjọ.
Ah, God.
Ẹ̀hẹ́n.
Lọ sí platform kan jẹ́ ká àwọn ẹ̀ support yẹn. Platform yẹn láti gún wọn jù lórí platform yẹn ti sọ wọ́n lórúkọ.
Ẹ̀yìn.
Láti lọ́bẹ̀.
Tó bá lò ó gbọ́n sí i máa fọ́ etí ẹ̀. Tó bá lò ó.
Ó ti parí o, wájú ọmọ wọn.
Ó yá wait, ó yá wait. Okay, now stop.
Ẹ I think somebody is talking, ẹnìkan sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí mi ṣì pè síbẹ̀ yẹn. Ṣe rí nǹkan tẹ́mi gbọ́ yẹn, lóòótọ́ mo gbọ́ tí onítọ̀hún sọ pé ó dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn.
Okay, ma.
Tó bá jẹ́ pé wọ́n fọ́ wọn.